الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله الأمين وعلى آله وأصحابه أجمعين. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àtọrọ àsálàtù fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Nítorí àsìkò, wọ́n ti pè wọ́n asùn, wọ́n dẹ̀ máa dúró dè mí láti kírun. Mo kí àlejò wa pàtàkì tí a ní sí ọ́fíìsì ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́, bàbá wa Fadilatu Dr. Sheikh Al-Mahami Barrister Dr. Abdulhakeem Abdullateef, àti gbogbo ayé mọ̀ sí Honorable Iyẹ̀pẹ̀. Mo kí wọn púpọ̀, káàbọ̀ sÓgbómọ̀ṣọ́. Ọlọ́run kó má ṣe bá wa dúró tì í. Àwọn tí ẹ̀ ń rí ní orí àga yìí, àwọn ni council member Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Àwọn pọ̀ jù báyìí lọ, ṣùgbọ́n nítorí pé asìrì ní kí kálukú wọn máa bọ̀, àwọn ìjọba wọn tí wọ́n wà nítòsí ní àárí. Alhaj Abdulgani Ashafa Sanusi, Alhaj Abdul Fatah Bango Alawaye, Alhaj Abdulwasi Ọ̀kọ́rọ́ Arọ́wàsí àgbà gbogbo Ògbómọ̀ṣọ́ ni, Alhaj Yusuf Hamdaniyu Èyítáyọ̀ Aláwìyé, Sheikh Abbas Yusuf Ìdẹ̀wùrẹ́. So mo kí wọn púpọ̀. Then acting Dadaniwa, àwọn ni wọ́n jókòó yẹn. National President Nurudeen Society of Nigeria, àwọn ni Alhaj Abdulrazak Sodiq Sẹ̀kẹ̀ngbẹ̀dẹ̀. Mo kí i púpọ̀. Mo pè wọ́n wá bí lénìí nítorí kí wọ́n lè jẹ́ alága àjókòó tí a fẹ́ ṣe. So àwọn ni wọ́n fi wá. Mo kí wọ́n púpọ̀. Ní àìní dènà pẹ̀lú àlejò wa pàtàkì, àwọn náà àsálámọ̀ sí wa. So wọ́n á dẹ̀ sọ ìdí tí wọ́n ṣe wá níwọ̀nba ká tó lọ bá àwọn jàmá nínú mọ́sálásí. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. Mo kí bàbá wa ìmáàmù àgbà gbogbo Ògbómọ̀ṣọ́, Ṣéhù, adúgbò fọlọ́run. Wọ́n sì kí wọn kú oríire PhD tí wọ́n gbà, tó jẹ́ pé iyì ló jẹ́ fún gbogbo àwa mùsùlùmí pé aṣíwájú wa, ẹni tó kójú òṣùwọ̀n ni. Ọlọ́run bá kó má ṣàìsàn wọn lẹ́san rẹ̀ o. Mo kí bàbá wa tí wọ́n ṣe okùnfà wíwá mi, torí nígbà tí mo fẹ́ wá, mo ṣáà ń wò pé báwo mo ṣe máa rí fóònù nọ́mbà ìmáàmù àgbà. Tọ́lọ́run bá lè kí ọlá wa ní kẹ́nìkan ní mọ́ṣáláṣí wa kó mọ àwọn làbá pè wọ́n, àwọn lọ́lọ́run bá lò láti link wa up. Èmi àtàwọn tá a jọ wá, àwọn àfáà wa láti ọ̀hún yẹn, àfáà Kamaldeen Abdulwahab, àfáà Abdulhakeem, àfáà Kamaldeen kọtúlélẹ̀, àfáà Abdulrauf kò sáyè ni o, àfáà Abdulwakil kàtà yíyanjú ẹ̀. So àwọn tí wọ́n sì mí wá tá a jọ wá nìyẹn, tó ń jẹ́ àwọn tá a jọ ń ṣe wáàsí káàkiri. Lára wọn náà àti àfa Muhammad àti àfa Jamiu. So Ọlọ́run bá lè kí ọlá kí bá a san gbogbo wọn lẹ́san rẹ̀. Mo ní mo fẹ́ wá sọ́dọ̀ bàbá mi àgbà, wọ́n ní ah, bisimilahi, gbogbo ara lọ. Ìdí tó gbé wa wá ni wípé ọmọ ìyá wa ni àáfàá wa, ọmọ ìyá wa ni ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Àwa mùsùlùmí, àwa kì í mọkàn mẹ́kọ̀ọ́, ojú kan la wà. N tó bá ṣe ìkan lára wa, gbogbo wa ló ṣe. Ìdùnnú rẹ̀ ìdùnnú wa ni, ẹ̀fọ́rí rẹ̀ ẹ̀fọ́rí wa ni. Àwa pọ̀ káàkiri gan. Eléyìí la fi wá hàn kí ló Ògbómọ̀ṣọ́ mọ̀ yìí pé àwa tá a jẹ́ ọmọlẹ́yìn, torí mo ń gbé bàbá mi ni wọ́n. Ìlú yìí sì tí president Nàìjíríà bá wọ̀ bí tí ó kírun, ẹ̀yin ta ni yóò ti kírun? Ẹ̀yin bàbá ìmáàmù ni. Ẹni tí yóò bá mọ̀ tún mọ̀ pé bàbá mi ni wọ́n, àáfàá mi ni wọ́n.
Eléyìí àwa fi ìdùnnú hàn àti ìdúró tì pé gbogbo ohun tí ń bá ń ṣẹlẹ̀ nílùú yìí dáadáa ni ó bọ́ sí. Láti kí gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ kú oríire ẹni tọ́lọ́run fi ṣaṣíwájú wa. Ọba wa Ghandi wọ́n pẹ́ lórí oyè, bàbá wa ìmáàmù àgbà wọ́n pẹ́ lórí oyè, gbogbo àwa tá a jẹ́ ní tó dúró tì wọ́n, ojú òní tẹnì kankan wa. So a dẹ̀ tún wá láti wá ṣe ìdánilẹ́kọ̀ọ́ ráńpẹ́ fún àwọn jàmáà nílùú yìí. Ntí máàmù wa ti ń sọ gbogbo ìgbà kẹtùn gbọ́ lẹ́nu àwa tá a jẹ́ ọmọ kéwú náà. Ọlọ́run bá èkè ọlá kó má ṣàìsàn yín lẹ́sàn-án rẹ̀ o. Wasalaamu aleykum wa rahmatulahi wa barakatuhu.
A kí ìmáàmù àgbà ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́, Ọlọ́run dákun kó jẹ́ ká rí yín pẹ́. A kí àlejò wa Dr. Barrister Abdulhakeem Abdulateef tí wọ́n wá láti odidi Èkó láti wá fi ìdùnnú àti ìfẹ́ hàn sí Islam ní Ògbómọ̀ṣọ́. Ọlọ́ba yóò bá dúpẹ́ fún yín. Ẹgbẹ́ra pẹ̀lú bísímilláì, Ọlọ́run yóò jẹ́ kẹ́ padà pẹ̀lú alihamdulilayi. Ààbò Ọlọ́run yóò dájú lórí yín. Ẹ ní sì sọ, ẹ ní sì ṣe, ẹ ní sì lẹ̀tẹ̀. Ọlọ́run jẹ́ kan sí lọ́lọ́ la hawla wala quwwata illa billah. Sọ́dọ̀ nàbì karim.